Eléyìí tí mi tún máa gbọ́ káwọn akọrin máa kọrin báyìí, ṣán wà ń bí báyìí? Ah! Eléyìí tá a tún gbọ́ anything báyìí. Kí n sọ? Ah! Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ah! Ẹ tún wáyé pé church ti sún wọn kán sọ fẹ́mi, èmi gan ò ní ṣe tẹ́lẹ̀. Ẹ gbọ́dọ̀ tún wá bẹ̀rẹ̀ àṣàkáṣà kó jẹ́ pé a máa máa dé church àní bá wọn báyìí. Ah! Oh God, ẹ kí ni ìtumọ̀ gbogbo katakata kátikàti rádaràdà rọ̀hún rọ̀hún jọ̀rọ̀jọ̀rọ̀ yìí náà? Kí ni ìtumọ̀ pálapàla gbúdúgbúdú gbáragbára yìí? Ẹ, kí ni gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ yìí náà? Ọlọ́run wà nídìí mi, àbúrò àwọn akọrin wo ni mo kó jọ igan náà? Kí ni gan-an? Ah, ah, ẹ jẹ́ mọ̀ pé every Sunday we have to be in church, ká jẹ́ ṣe service. Now, for crying out loud, what will I tell the world kó ṣẹlẹ̀? Kí ni mo gbé? God. Ah, ẹ àti yí délé yẹn náà, the same thing. Kọ́ńgá àjẹbà àjẹjọ sunlé, àjẹjì àjẹjáde láàárọ̀ Sunday, you not just see him all of a sudden. Ah.
Daddy, we are here. It's Children's Day. Let me hear you say that.
Daddy, we are here. It's Children's Day.
Say that louder.
Daddy, we are here. It's Children's Day.
For the last time.
Daddy, we are here. It's Children's Day.
Make some noise.
Ẹ jọ, ṣé èní ni Children's Day? No, it is today Children's Day. Eh? Ṣé èní wá jẹ́ children? Now you say, "Daddy, you are here, it's Children's Day." Now it's today Children's Day, and then are you
Daddy, ṣebí àná ní Children's Day. Àwọn ti mọ̀ pé normal ó yẹ káwa náà ṣe Children's Day tiwa ní church. Daddy, in fact, àwa la ní service lónìí, bóyá kẹ́ máa lọ nítorí pé Bíbélì kan sọ pé ẹ jẹ́ kí àwọn ọmọdé wá sọ́dọ̀ mi torí irú wọn ní ìjọba Ọlọ́run.
Pẹ̀lẹ́, Bible teller, o mọ̀ kí wọ́n ní wà á kọ́ mi, o mọ̀ pé o lọ Bible college tí wàá fi kọ́ mi ní nǹkan tí mo mọ̀ nígbà tó mọ̀ pé ẹ fẹ́ ṣe his children. Are you children? Are you a child?
Daddy, we are children.
Táwọn bàbá yín, ta nìyá yín? You are children. Àná ní Children's Day, ẹni 28, bóyá kẹ́mi máa lọ lé torí pé ó dà, ẹ máa wẹ̀ yí children. Nonsense. Ah, God. Ah, ah, ah. Ẹ wọlé àwọn ìjọ yín children.
Okay, Daddy, Daddy, we've got a lot of programs here for you today, so we're gonna surprise you today. Just sit back, relax, and enjoy our performance.
Spider-Man, Spider-Man, does whatever Spider can. Spin the web anytime that it seems just like friends. Look out, here comes the Spider-Man.
Spider, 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 Spider.
Spider-Man, Spider-Man, does whatever Spider can. Spin the web anytime that it seems just like friends. Look out, here comes the Spider-Man.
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 Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here comes the Spider-Man. Here
Ìyẹn lẹ́nu pé ọ̀rọ̀ yìí gbé mi jókòó sílẹ̀ ẹ̀lẹ̀.
Daddy, mo fi pé bẹ́ẹ̀ yẹn ò gbà yín ni.
Bóyá kó gbà mí pé àwọn fẹ́ mo wà ní sinimá, mo wá ń wo tíátà bí. Welcome to the Spider-Man. Any kind spread we can catch the thieves.
Yes, sir.
Tí o lè wo lè wá kó tí mi tẹ̀fẹ́ wá catch ẹ̀yin Spider-Man.
Spiderman ìyẹn òun ṣì ń bọ̀.
Ó sì ń bọ̀.
Àwa lolè tó fẹ́ wá cash.
Okay. Ah! Oh! Oh! Sọmọ ẹ nílò bátìrì ọpọlọ nítorí Ọlọ́run. Ah! Irú ọmọ wo lọmọdé lẹ́yìn náà? Ibo ni mo ti gba ọmọ ìtàn? Wọ́ta ni mo ti gbà á. Nígbà tó wá sọ̀rọ̀ tán nítorí Spiderman yẹn ṣì ń bọ̀.
Ó ń bọ̀, helicopter ló ń gbé bọ̀.
Ẹ̀yin olè lọ́kọ̀ farahàn. Ó lè lọ́wọ́ ṣọ́ọ̀ṣì báyìí.
Olè ló fẹ́ wá kó àwọn.
Ó bẹ ẹni tó máa kó yín sì ń bọ̀ lọ́dọ̀ àbí.
Helicopter ló gbé bọ̀.
Oh, okay. Oh, definitely ẹ mọ ẹ jẹ́ ká rent àwọn ẹni àwọn olè o tó sì wọ kínní ẹ ṣí orí yẹn jẹ́ kò lè já wọn o. Oh, the same thing.
Daddy, àwọn drummers.
So tọ́pẹ́ lọ́gàn oh. Bọ́mú rò pé wọ́n sọ pé a máa ń pé gbọ́n ni à ń pé gọ̀. Mo rò wọ́n sọ pé à ń pé gọ̀. The same thing, ẹ jẹ́ sùn ẹ kọrí síbi kan náà. Ẹ.
Because we are one in the body of Christ.
Ó dà.
All right, thank you, audience. Hope you are enjoying our ministration. That's the first one. Right about now, we're about to present the second performance for today's Children's Day. So stay blessed, relax, and enjoy our performance. Thank you. La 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 la. Oh! Goes into the night, so we can say that day. Oh yeah, who are the heroes to show you the way? PJ Masks, PJ Masks, one PJ Masks, PJ Masks, two PJ Masks, PJ Masks, three PJ Masks, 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 PJ Masks. Ọlọ́láyé ló ní tẹ̀mí PJ Masks mo bá ròde. PJ Masks ló ní tẹ̀mí PJ Masks mo bá ròde. PJ Masks mo bá ròde. PJ Masks mo bá ròde. Ọlọ́láyé ló ní tẹ̀mí PJ Masks mo bá ròde. Tí mo mọ̀ tẹ́lẹ̀, tí mo mọ̀ tẹ́lẹ̀, tí mo mọ̀ tẹ́lẹ̀, bá ti rí PJ Masks káwọ́ mi sókè téèyàn bá yọ̀. That's the second.
Ẹ jọ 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 jọ, don't turn this place to a theatre practitioner for me. It's a house of God. Kí ló mú yín? O jẹ́ children's day, o jẹ́ children's day, does that mean that èmi ò ṣé orí tèmi náà wà pé ń bí ni? Kí ni wọ́n gbé eléyìí?
Daddy, we are trying to entertain the guests.
Entertain ṣe dúró jọ bá mi kó àwọn orí ibú tẹ kó sórí àpótí ọ̀rẹ́ yẹn. Bàǹkórí ibú yẹ kúrò.
Orí àwọn PJ Masks.
Bí àwọn kò àbíkọ́ ló ń dààmú yín. Tẹ gbórí ogbórí sórí àpótí ọ̀rẹ́ Olúwa. Orí PJ Masks, kí ló kàn pẹ̀lú orí PJ Masks? What's the meaning of that? Kí ni wọ́n gbé lé WhatsApp? Definitely, á jẹ́ pé mo ti ń wo ojú yín látàárọ̀, I been looking up and down. A kò máa bú ọmọ Ìgbò yẹn ni, orí ẹ̀ péjú yín lọ. Orí ọmọ yẹn pé ọmọ lọ́wọ́ yẹn jọ. Tó bá yá gan, màá fọmọ yẹn, màá fi rọ́pò ẹ̀ ìwọ ọmọdé lè.
Daddy, daddy,
Don't tell me. Orí gba kí ni ọmọ yẹn nísìn wọn mọ̀ pé ìgbà tẹ́ ń ṣe ìpàdé wípé ẹ fẹ́ wá ṣe nonsense Spiderman, Spiderman, PJ Masks, PJ Masks yìí dà tán PJ Masks tán PJ ọtún jà sí PJ Masks kó póríṣiríṣi.
PJ Masks.
Kí ni wọ́n?
Daddy, a ní rectangle PJ Masks, a ní triangle PJ Masks, a ní square PJ Masks, àti circle PJ Masks.
Ah, ọmọ mi ti sọpọ̀ lọ́nà. Ah, oh. Ah, I am proud of that ọmọ Igbo for the first time. A jẹ́ pé ìgbà tẹ́ ṣe ìpàdé kínní, ọmọ yẹn yarí wípé òun lè máa ṣe nonsense.
Daddy kò tiẹ̀ kọ́kọ́ gbà, kò kọ́kọ́ gbà pé òun ò ní ṣe.
Orí ẹ̀ pé láàrin gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí. I'm proud of him. But ọdẹ wo rèé? Ọdẹ wo wà lélẹ̀?
Eégún ni.
Eégún. Wọ́n gbé eégún wọnú ilé Olúwa délé.
Egungun, be careful, na express dey go. Egungun, be careful, na express dey go. Motor go jam am. E don happen, na
Sọ fún ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ wò lélẹ̀ àbí?
Daddy, ọmọ Igbo ni.
Àṣejọ ọmọ Igbo. Ń gbọ́ ta lélẹ̀.
Daddy! Unveil yourself.
Unveiling ayé.
Make I
Ọmọ Igbo, dem never see you coming. Coming. Oge one is coming. Yeah, yeah. Daddy never say they go coming. They go coming, they go coming. Kò ṣe ọmọ Igbo. Ọmọ Igbo, dem never see you coming. See you coming. Oge daddy is coming. Naija boys wey dey go foreign. Wey dey go foreign. Kò ṣe ọmọ Igbo.
What time say? Our third presentation.
Daddy loves it.
Oh God.
Daddy, we still have one more presentation to render.
Ah, ẹlẹ́dàá mi o. Ah. But okay, so why your nonsense come dey do like say you wan scare me?
Na so we dey do am for our village.
Well, if you know say you wan be chief priest, no jẹ́ priest. Kí ló dé every time you just do traditional something?
Daddy, you are getting it
Then go, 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 get what wrong?
This is for the Europeans.
Euro, ẹ kí wọ́n lè lè.
No, it's not the Europeans. The Egyptians.
Ah, no, Europeans, àwọn Africans rèé.
Àwọn African ti bí bèbí tiwa ní eégún àbí.
Daddy, you are distracting our presentation. Today is a special day for the children. Yes. A lot of our people ló ti ń pè, a lot of àwọn èèyàn ló ti ń pè, ló ti ń sọ wípé Children's Day ṣé àlè ṣe anything ni? That's what I ṣe create nǹkan báyìí. Ó yẹ kẹ́ appreciate ẹni.
Ẹ̀yin ẹ̀kọ́ lẹ́yìn
Thank you, congregation. Hope we are entertaining you. Yes. Oh, yeah, a round of applause for us.
Don't mind our daddy, don't mind.
Okay. Thank you for the first song. Thank you for the second song. Here is the third song. You like it? Yes. Okay. La la la. Oh, la la la. La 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 la. I love you. I love you. You love me. We are happy family. We dey get and it is coming to you. Who say you love me? I love you. I love you. I love you. Lórúkọ Jésù. We are happy family. We dey get and it is coming to you. Who say you love me? Oya sàbí o.
Ẹ wá kọ ìmù wọlé fún mi.
Everybody, ẹ wá kọ́. Kílẹ̀ tó gbó ẹ ẹ wo wo wo, ẹ wá gborí yín. Ó yá, ẹ já kọ yín wọlé.
Àdáni.
Ẹ já kọ yín wọlé fèmí.
Ẹ má jà kọ ìmú wọlé.
Children Children ló wà kọ kọ́nà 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 kọ́nà. Children, children àmọ́ kọ́nà kọ́nà. Orí children kọ́nà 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 kọ́nà. Olúwa, ẹ gbà mí o.
Ó lè ká kọ, ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá o.
Kó wá o. Kó má wọlé wá, kó má wá. Ẹ̀yin ti bọ̀rọ̀ ọmọdé jẹ́ ní ṣọ́ọ̀ṣì. Orí ẹ̀yin náà yẹ orí àwọn ìjọ náà ògbẹ́ tí ń fẹ́ yín tẹ̀ ń fẹ́ yín tínú yín ń dùn.
Inú àwọn ọ̀run náà ń dùn.
Kí ló ṣe yà Ṣadé tó sọ pé wù? Ṣé mi náà kí n mọ̀ pé wù?
Yà Ṣadé, ṣe ń gbádùn àbẹ́ ń gbádùn ẹ̀?
Ẹ já kọ yín wọlé.
Daddy, ẹ má jẹ́ kọ́ ìmú wọlé. Tọ́ba kọ́ ẹ̀ kọ́ lọ́mọ fọ́, tọ́ba kọ́ ìmú wọlé, ó máa da Sunday ìwà arúgbó.
Wọn bí yín dá. Ẹ já lọ kọ yín wọlé. Afọpẹ́ fọ́lọ́run.
Nínú program
Òṣùpá nǹkan ló ń dààmú ẹ̀.
Be my e-book.
Wo bá mi gbẹ́gùn wèrè ẹ gbẹ́ gbẹ́gùn kúrò. Cartoon Africa, Cartoon Africa, nǹkan ló ń dààmú yín. Nonsense. Àpè kìíní fún wọn, wọn wọ̀ yẹn. Ah, irú kìíní kí gbogbo eléyìí gan-an? Ẹ wá sọ lé Olúwa di amphitheatre. Ah! Afọpẹ́ fọ́lọ́run, ẹ wá ìmù yẹn jáde fún mi kákọ́ wọlé. Ìtọ́ ẹni tó jẹ́ pé ìṣètútù Children's Day tó yẹ kẹ́ ẹ wá pé daddy, ẹ gbàdúrà fún akẹ́ ìbùkún wa lẹ́nu ọjọ́ children. Àní gbọ́mọ̀, àní gbọ́mọ̀ nǹkan ló mú yín. Ẹ má kún lé mi lórí o, kó jọ ẹ jẹ́ kó rí yín pé o. Kọ́ yín wọlé fún mi, afọpẹ́ fún Ọlọ́run. Ní báyìí, ó dáa tó bá rí bẹ́ẹ̀. Ẹ tẹ́ ń ṣakọrin gan, ẹ̀yin akọrin. Ẹ jẹ́ sọ̀rọ̀ fún mi kí n gbọ́. Mo ní ẹ̀yin akọrin.
Children nìkan ló dájú, children lè gbà, children lè gbà, children choir, teenagers choir.
Ó dà yín children choir. Happy Sunday.
Same to you, sir. Àwa ní form of akọrin lẹ́nu, daddy. We are children in the hands of the Lord.
Exactly.
Amen fire.
Ó dà, ẹ jẹ́ akọrin wọlé. Mi ìfẹ́ kó wú anybody lẹ́gbẹ̀ẹ́ dípò máa sọ pé wọ́n nìkan lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ let's go.
Àwọn tí àti ẹ̀rí yàn.
89.
89 wo ló mú ní ká fọkẹ́ fọlọ́run oní 89.
89 now.
89 báwo?
Òun ni, daddy.
Ó better in 89.
We mo dey sing am, know wetin we dey
They sing wetin ń ṣe eégún káàkiri láàrin àwọn ìjìpẹ̀lẹ́ cartoon Africa, African cartoon 89.
La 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 la.
Ẹ fi ayọ̀ sójú yín, kí wọ́n ń dáríjì yín.
Daddy, ẹ bá wa la. Torí àpèpè àpapọ̀ kọ ilé lẹ́nu.
La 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 máa la máa la yé máa la máa la. Afọpẹ́ fọ́lọ́run.
Afọpẹ́ fọ́lọ́run.
Lọ́kàn àti lóhùn wa.
Lọ́kàn àti lóhùn.
Ẹni ṣohun ìyanu.
Ẹni ṣòun yanu.
Ẹni tẹ́láyé yàn.
Ẹni tàráyé.
Bàtà wà lọ́wọ́ wa.
Bàtà wà lọ́mọ
Òun náà ló ń tọ́jú wa.
Òun náà ló tọ́jú wa.
Ó sì fẹ́ẹ̀bù ìfẹ́.
Ó sì fẹ́ fún ìfẹ́.
Ṣètọ́jú wa síbẹ̀. Ṣètọ́jú wa síbẹ̀. Yá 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 yá. Yá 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 yá. Ọba oníbọ̀rẹ̀, ọba oníbọ̀rẹ̀. Má fi wá sílẹ̀ láíláí, má fi wá sílẹ̀ láí. Ayọ̀ tí kò lópin, ayọ̀ tí kò lópin. Òkùnkùn yóò jẹ́ tiwa, òkùnkùn yóò jẹ́ tiwa. Wá wá mọ́ nínú òre, wá wá. Nǹkan mú yín ni, ẹ kọrin ni àbí kò ń dààmú yín ni? Kí ló jẹ́ kọrin?
Ẹ wọ daddy, a lè ṣe méjì pọ̀, ọdún mú wa pọ̀.
Orúurú kìíní pọ̀.
Ṣé mo bí ṣe ràn yín ni? Táwọn ní kẹ́ wọ fìlà, táwọn gbélé yín lọ́wọ́.
Daddy, package ní tá fẹ́ lò fẹ́ ni a lè ti wọ̀ náà nìyẹn. A lè ṣe méjì pọ̀, orú ti fẹ́ pa wá, ṣe ká kú dànù ni.
Ẹ ṣé mi mo ràn yín jẹ́, ṣé mo ràn yín iṣẹ́ ni? Ṣé ẹ kọrin fún mi? Ọba oníbọ̀ rẹ.
Ọba
Tó má jọ orí ẹ.
Má fi wá sílẹ̀ lá.
Ayọ̀ tí kò ló mọ̀ tó kí ló.
Ayọ̀ tí
Kó kà fún mi. Ọba oníbọ̀rẹ̀, kó kà jáde fún mi. Wọn tó ń dùn mọ́ wọn nù bẹ̀. Ó yá o.
Ọba oníbọ̀rẹ̀.
Ọba oníbọ̀rẹ̀.
Má fi wá sílẹ̀ láìláì.
Má fi wá sílẹ̀ láìláì.
Ayọ̀ tí kò lópin.
Ayọ̀ tí kò lópin.
Daddy, ẹ jọ wọ́n.
Jọ àwọn ta ni?
Ẹni eléyìí gangan ló jọ yín, eléyìí ló fi sí.
Ó yá.
Lọ́wọ́ kàtà má dàbí. Lọ́wọ́ nínú ibi.
Lọ́wọ́ nínú ibi.
Láyé àti lọ́run.
Láyé àti lọ́run.
Ká fi ìyàwó pẹ́. Sọlọ́run bàbá ọmọ.
Ọlọ́run bàbá.
Àti ẹ̀mí mímọ́.
Àti ẹ̀mí.
Àbí kan mú yín ni? Ṣé kan dààmú yín ni? Kí ló ń mú yín gan-an? Ó máa gbá tá lélẹ̀ gbá kí lọ́wọ́ mi. Nonsense. Èwo lẹ̀ ń bá káàkiri? Torí mò ń bá yín gbẹ̀rù kó bí mo kàn fẹ́ wo nǹkan tó ń dùn mọ́ yín nínú tẹ́ ń ṣe ni. Ọba oníbú ọrẹ.
Daddy, ẹ má tẹ̀ sí pọ̀ bó oníbọ̀ rẹ̀.
Kí ló dé tá à ní pè mí ṣe nípa ọba oníbú ọrẹ?
Hello. We pay, we pay, we pay.
After the service.
After the service, we are still using the costume. We never even use them finish. We just dey start. Ah!
Wetin happen?
You hear wetin the guy talk?
Mo ní àbí kan dààmú ẹ.
Daddy, daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ wo ẹni tá a rent àwọn costume tá a lò yìí, ẹni tá a rent ẹ. So owó ẹ̀ is 800,000, a lè ti fún 100,000, so balance ẹ̀ wá kù 700,000. Ó wá sọ wípé a gbọ́dọ̀ mú 700,000 yẹn wá ní ìsinsìnyí, pé tábà ti mú wá, wípé káṣá ti wá mú èèyàn mẹ́ta nu wa tó máa ṣẹ̀wọ̀n. Daddy, ẹ jọ̀ọ́, ẹ yá wa 700,000 kó tó di next year Children's Day, a máa dá padà fún wa. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́
Ẹ má jẹ́ àṣẹ̀wọ̀n.
No let us ṣẹ̀wọ̀n, abeg.
Wọ́n ní kó èèyàn mẹ́ta ni màá wá ṣẹ̀wọ̀n àbí?
Tábà ti san owó yẹn.
Ah, mẹ́ta kéré, ó gbóyin lẹ́lẹ́wọ̀n. Wọ́n á dá yín sínú ẹ̀wọ̀n ni. Ṣé mo rán yín iṣẹ́?
Daddy, ẹ kàn yá wa di next year Children's Day, kó tó di next year Children's Day, a máa dá padà fún yín.
Ọlọ́run a máa sọ, a máa sọ, a máa sọ.
Jọ, ṣé wọ́n ń bẹ sọ ni àbí ìwọ náà ló ń rò fún rẹ ló jẹ sọ́jà ìlẹ́nu ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ là ń sọ.
700,000, ta ló gbèsè ràn yín? Àbí kúrò mi. Ó ń pẹ́, ó ń pẹ́, ó ń pẹ́.
Kò ríran mọ́ nìyẹn, kò ríran mọ́, kò ríran mọ́, kò ríran mọ́.
Ó ní ríran. Orí yín bàjẹ́, nǹkan dààmú yín. What rubbish, what nonsense! Láti bọ́ síbò 700,000 nítorí Children's Day, ẹ lọ jẹ gbèsè, ẹ lọ jẹ kẹ́jẹ má wà mọ́, kẹ́ ẹ lọ ṣẹ̀wọ̀n. Because I don't care if I don't want to open this church again, it's not a problem. Ẹ lè wá pa mí. Wọ́n pè kí ní fún yín ní 800,000, ẹ wọ́n kàn sùn ó mú 700, ẹ jẹ́ ń bọ̀ church kí wọ́n yà fún yín. Ó better káwọn èèyàn, àwọn ará church members wa kan raise 700,000 fún yín. Without ₦700,000, next week Sunday ní ṣe service, torí ẹ̀ lè wà kó bá mi. Ah, irú rubbish wo rè? Kí ló dé yìí gan? Ah, ọ̀rọ̀ Olúwa gan sọ yìí pé àyà ọmọdé ni wèrè dì sí, ó ní ẹgbàá la máa fi ọ̀rọ̀ nínú ìwé àwọn. Èwo rè tí mo gbé dání? Èwo rè?
Daddy, àwọn daddy, daddy, Sànjẹ́ ta rent àwọn costume lọ́wọ́ ẹ̀. Daddy, ẹ wò gbàdé, ó ti ń bọ̀, ó ló ti ń bọ̀, ó ń kọ́lọ́pàá àti sójà bọ̀.
Ẹ kọ́ máa kó yín lọ, kọ́ máa kó yín lọ nìyẹn.
Daddy, ẹ̀yin náà fi ṣo ní dúró. Ṣé wípé picture yìí tó wà yàrá gan ni mo fi gbé dúró láti ibi ìjẹta báyìí tó ti wà lọ́dọ̀ ẹ̀. Àti wọ́n ilẹ̀ bí gan gbogbo ẹ̀ la fi ṣo ní dúró.
Ó fi mí ṣe onídùúró.
Ẹ daddy, ṣe bí nǹkan Olúwa la wá ṣe fún Jésù.
Ah, lẹ́lẹ́, ó fi mí ṣe onídùúró. Wọ́n yà ń gbé Jésù kúrò, wọ́n máa mú ẹ̀kọ́ mú ẹ ó gbádùn lọ lò mí fún onídùúró, onídùúró mi ẹ̀ ṣe o.